Ẹ sọ fún wọn pé wọ́n fẹ́ mọ̀ dí abájọ ni. Wọ́n fẹ́ mọ̀ dí abájọ ni. Gbogbo ẹni tó ń sọ fún yín pé wọ́n deport Àdìsá, ẹ sọ fún wọn wípé wọ́n fẹ́ mọ̀ dí abájọ ni. Àní wọ́n fẹ́ mọ̀ dí abájọ ni. Àìmọ̀ dí abájọ ló ń fọ́ wọn lórí. Ẹ fẹ́ gbọ́, ló ń yí wọn lórí, ló ń bí wọn nínú. Wọ́n fẹ́ mọ̀ dí abájọ ni. Gbogbo ẹni tó ń pè mí wípé ẹnìkan oníwòrowòro, oníwòtòwòtò, oníjàtìjàtì, wọ́n ló wà lórí live show ń sìn, wọ́n ló sọ pé wọ́n deport olóyè, pé wọ́n deport ọ̀tá Májàsọ́lá Ìgbòho Òòṣà láti Germany lọ sí Kútọ́nù. Ẹ sọ fún wọn pé wọ́n fẹ́ mọ̀ dí abájọ ni. Hey. Mo ní wọ́n fẹ́ mọ̀ dí abájọ ni. Àdìsá, àìmọ̀ dí abájọ ló fọ́ wọn lórí, ló yí wọn lórí, ló ń dà wọ́n láàmú. Wọ́n fẹ́ mọ̀ dí abájọ ni. Ó fẹ́ mọ̀ dí abájọ ni. And ẹ̀dẹ̀ mọ̀, àwọn náà á jẹun. Gbogbo wa la mọ̀ pé àgúnmu òwò ní Májàsọ́lá Ìgbòho Òòṣà, ọmọ aládìkún, ọmọ òkúta mẹ́ta mọ̀rẹ́, ọmọ kan bíi 1 billion. Àgúnmu òwò ní orádìsá olóòrè èèyàn, ojú ń dà wọn bàbá ẹ̀ ní òòyà nírè èèyàn kankan láyéláyé ni. Ẹ lọ fọkàn balẹ̀. Kí ni mo sọ fún yín? Ẹ lọ fi ọkàn balẹ̀. Ọ̀nà deport ọ̀tá Àdìsá, ẹ sọ fún wọn pé ọ̀tá májà náà máa deport. Kì í ṣàdìsá ọmọ aládìkún o. Wọ́n fẹ́ mọ̀ di abájọ ni. Bóun Sunday Ìgbòho àdúró ní Germany, bóun alọkútọnu. Ṣe bẹ́ẹ̀ tí mo kí yín, mo kí ẹ̀yin tẹ́ ń kí mi. Ṣe bẹ́ẹ̀ tí ẹ sọ pé wọn ò ní release ẹ ni? Ṣe bẹ́ẹ̀ nípò òun ló máa kú sí ni? Àlòrán ọkà, àlòrán abínú ẹni. Ẹni tí ò bá ti nífẹ̀ẹ́ yín, kò nífẹ̀ẹ́ yín ni. Downfall yín ló mo máa wá láéláé. Májàsọ́lá Ìgbòho ṣà mójú kúrò bàbá mi. Ẹ̀yin tẹ́ ń pè mí, ẹ lọ fi ọkàn yín balẹ̀. Nobody, he is just working for his pocket, his mouth. Ó fẹ́ jẹun ni. Tolóṣèlú ti tán, ebi ti dé, ebi ní ó fẹ́. Ẹ bá ń pè ní kó wá jẹ rẹsì, rẹsì inú ke. Ó fẹ́ jẹun ni. Ẹ fi lẹ̀ kó máa wí wòrowòro. Lọ fọkàn balẹ̀. Bóyá wá ń pè mí, ẹ wá káyà sókè, ẹ ń jáyà. Ìjà kùmọ̀ ní Májàsọ́lá Ìgbòho Òòṣà, kì í ṣe ẹran ìlú kan. Bóun àdúró ń Kútọ́nù, bóun àlọ́ Germany. Ṣé gbogbo èèyàn ló lè fèsì òtútù tá à ń fèsì níbí bíi? Ṣé Ìgbòho lè fèsì òtútù Germany? Ìgbà tó ń wá náà á wá á lọ ni. Ẹ filẹ̀. As e dey, God bless you. As e dey pain them, e dey sweet us. As e dey sweet us. Ọmọ yìí, látàárọ̀ tí mo ti ṣe fídíò the scene, mo ẹ̀ṣẹ̀ ń jẹun àárọ̀ ni. Mo ẹ̀ṣẹ̀ ń jẹun àárọ̀. Come and eat rice jàre. Mo ẹ̀ṣẹ̀ ń jẹun àárọ̀ ní time yìí ni. Látàárọ̀ tí mo ti ṣe fídíò, ká tó lọ bí iṣẹ́, ká tó dé, ká tó tún lè ṣe, mí ò ìsúndì sí o. Ṣé irú iṣẹ́ yẹn ní Sunday Igboho máa ṣe? Á dúró sí Germany kó máa bá wa fọ̀gbẹ́? Ṣé káàdì sáwọn bá wa fọ ìtọ̀, àbí kó máa ṣiṣẹ́ ọdẹ? Èwo lẹ fẹ́ fún? Ẹ jẹ́wọ́ ohun tó ń ṣe yín. Ẹ jẹ́wọ́ ọ̀bùn káró yín láṣọ. Ohun tó bá ń ṣe yín gangan gangan ni kẹ́ ẹ jẹ́wọ́. Ẹ̀yin èèyàn mi, ẹ má ìkẹ́ni kankan fún yín lápá tension. Tẹ bá rí ṣò tí mo sọ láàárọ̀ yìí, mo ní monetization ló ti sọ àìmọye èèyàn di wèrè. They just want to talk for talking sake. Kọ́láwà náà ń sọ̀rọ̀, káyé ṣàbùkù àwọn náà ń sọ̀rọ̀, wọ́n sọ wótó wótó wóró wóró. Kí ni kàtìkàtì? Kí ni kàtìkàtì? Tó lóṣèlú ò bá gbẹ̀yìn, ẹ̀yin ló kan, ẹ̀yin ló kan, àwa ló kan. Ọmọ ẹni òṣèdí bẹ̀bẹ̀rẹ̀, ọmọ ẹni òṣèdí pàǹpà, ọmọ ẹni òṣèdí yànmọ̀kàn. Ẹ ti ti àwọn aráàlú débẹ̀ nísìn, ebi ti fẹ́ lu àwọn èèyàn pa.
Ebi ti fẹ́ bàtà àwọn èèyàn jẹ́. Ẹ wá kéyín síkè bí ẹran sísun. Ẹnì bá di Sunday gègé gègé. O ṣàfẹ́ kan fún ẹ lésì kó lè bá relevant. Ẹ̀yin tẹ́ ti parẹ́ mọ́nú ayé. O fẹ́ kán fún ẹ lésì kó lè bá relevant. Ẹnìkan ò lésì tó máa fún ẹ. A kàn máa debunk wòròwòro tó ń sọ ni. Káwọn èèyàn lè bá mọ̀ wípé ó ti tún fẹ́ sí ẹ. Oṣù ẹ tún ti lé. Oṣooṣù ló máa ń sọ ẹ́ wò. Oṣooṣù ló máa ń sọ ẹ́ wò. Oṣù ẹ tún ti lé. Ó tún ti bẹ̀rẹ̀ wòròwòro. Ó tún ti bẹ̀rẹ̀ kàtìkàtì oníjàmọ̀jàmọ̀. Ṣé bó tiẹ̀ ní kò ní dé ńgbà kan ni? Ṣé bẹ́ẹ̀ ní kò ní dé ni? Oní tó bá mu, tó bá jù sókè, tó máa jábọ́ bá máa jábọ́ fọ́ ni. Lójú àwọn tani àti tani, níwájú tani, níwájú ọba tó ń dáná tí òkú nídìí ìṣàsùn. Àwọn òní nǹkan tẹ́fẹ́ bá yín sọ. Ìṣẹ̀dá ilẹ̀ Yorùbá lẹ́ ń bá forí gbárí. Kì í ṣe Sunday Igboho. Èèyàn ò ní bá Àdìsá jà kó má rí ìbínú Ọlọ́run. Èèyàn ò ní kọjú Sunday Igboho òòṣà kí alálẹ̀ ilẹ̀ Yorùbá kó má fún ní ìgbádìí. Sunday Igboho kọ́ lẹ̀ ń bá jà. Ọmọ aládìkún kọ́ lẹ̀ ń robìrò. Ìṣẹ̀dá àwa tá wà nílùú òyìnbó tí òtútù ń dó wa, tá a fẹ́ wálé, tó gun ajínigbé ń bà wá lẹ́rù láti wálé. Ìṣẹ̀dá wa ló máa ṣe in conjunction, in collaboration. Àwọn tó wà ní Germany, tó wà ní England, tó wà ní America, even àwọn tó wà ní China, àwọn tó wà ní Ghana, gbogbo ìlú tọmọ Yorùbá spread sí. Ìṣẹ̀dá àwa tá fẹ́ wálé tá a lè wálé, orí wa bá tó máa ṣe in conjunction, tó máa gbọ́ àṣẹ fún yín. Fúnra yín máa fúnra yín lóògùn jẹ o. Ó wá ń sọ wóró wóró gbà tó ń daṣọ bojú. Àròbóyá orí ẹ̀ ò pé ń gbà yẹn tó pé òdẹ̀ kú borí ni. Àròbóyá ẹ̀kú tó wà lórí ẹ̀ ní ò jẹ́ kó lọ́pọlọ nígbà yẹn. O tún ṣíjú náà, ṣé kò tún sí sense fún ẹni? Bá a sense, bá a làákàyè. Àwọn èèyàn wá ń pè mí bí ṣe dáná bá àwọn èèyàn kàn ń pè mí lẹ́mẹ̀wá ní ẹgbọ́ ẹgbọ́ oníwòtòwòtò. Ó ní wọ́n ti deport olóyè Sunday Igboho lọ sí Kútọ́nù láti Germany. Ntẹ́ bá rò sí wa, tiyín ló máa jẹ́. Àwa ò lẹ́bọ, àwa ò lóògùn, ṣùgbọ́n gbogbo tẹ́ bá rò sí wa, tiyín ló máa jẹ́. Tiyín báyìí òun ló máa jẹ́. Ogun deportation àwa ò ní rí. Ẹ káàbọ̀, mo kí wẹ́n tẹ́ ń kí mi o, mo kí yín. Mo kàn fẹ́ fọkàn àwọn èèyàn wa balẹ̀ ni because wọ́n ti pè mí débi pé ẹ wò fóònù mi ó ti fẹ́ kú ibi táwọn èèyàn pè mí dé. Yorùbá Wuyì, àwọn wo ní kòtòkòtò ń sìn, ó ní wọ́n ti deport ọ̀tá olóyè Sunday Igboho. Ẹ̀yin náà page tẹ́ bá, if you don't like me, don't follow me. Ẹ unfollow me, ẹ block me. Likewise other pages tẹ́ bá ń lọ tí wọ́n bá ti nífẹ̀ẹ́ olóyè Sunday Igboho, tẹ́lẹ̀ mọ̀ pé tó máa sọ nípa Sunday Igboho níbẹ̀ will be negative, kindly unfollow them and block them. Don't comment. If you come here and comment, ẹlẹ́nu jábájábá, ẹlẹ́nu jóbojóbo. If you come here and comment, I have monetized my page. We all monetize our page. Àwa ò kàn kí ń ṣọ̀lẹ, alápá má ṣiṣẹ́, òpònú ayírádà tó dóbò tán tó ń describe bóbò yẹn ṣe rí lórí internet. Can you imagine? Ṣé irú èèyàn bẹ́ẹ̀ yẹn lẹ wá ń ka ọ̀rọ̀ ẹ̀kún? Ẹni tó ìdí tó wọ̀, àṣírí ẹni bẹ́ẹ̀ ò lè bo. Gbogbo ọkùnrin tó bá ti ń sọ pé ihò ibi tó ń wọ̀ bó ṣe rí leléyìí, àṣírí wọn ò lè bo. Oníradàradà kò yá já jẹ, kò yé ìrà bùsàn. Mo yin àwọn tí wọ́n ń tẹ̀dílẹ̀ fúnrú ẹ̀. Èmi Àbẹ̀ní ọmọ òṣè pààrọ̀ màmá wa rokodo máa wá ṣe pé ìwọ rándanrandan yìí, ìwọ jákujàku, kí ni tó ní ẹ lára lára Sunday Igboho? Kí ló ń dùn ẹ́ ń bẹ̀? O lè bú méjì o, ọlọ́múrọ̀ ọ̀rọ̀ máa wọlé, o ní sọ jù yẹn lọ. Àmọ́ ọmú eléyìí, ọmọ àwọn bàbá bàbá sà ni, kì í ṣe ọmú irú ẹ̀, torí irú ẹ̀ wèlé gorí mi kì í máa bì máa bì ní. Ògún gbọ́, Ògún gbọ́ ni mo sọ. Tí rẹ̀ bá gùn mí kí n di ojú Kí n dojú mi báyìí, kí wẹ́ẹ̀ gunrú mi má ámbìlẹ̀ tàṣí ṣó fẹ́ lọ jí ni? Báwo ló ṣe fẹ́ ṣe tí wẹ́ẹ̀ máa fi gunrú mi? Máa bì ní, máa bì tó bá fi lè torí àìtí àìbọ́ṣọ ẹ̀ lẹ̀ gan, àìtí ìbọ́ṣọ ẹ̀ lẹ̀, òun rìn mí láyà. Me looking at you láì bọ́ṣọ ẹ̀ lẹ̀ gangan, àyà ń rìn mí fún ẹ. Talkless pé kó wá bọ́ṣọ ẹ̀ lẹ̀, báwo ló ṣe fẹ́ rí? Ó ní rádaràda. Gbogbo ọkùnrin tó bá ti ń sọ pé báyìí ni obìnrin tóun bá sùn, báyìí la bẹ́ẹ̀ ṣe rí, ẹ hàn fọ́lọ̀ wọn dànù. Ó ní kótókótó, ní yánmọyánmọ, ó ní jákujàku. Ẹni ẹ ti dìpẹ́ délé ìtẹ́ bí yá spokesman ló máa bọ́ ọ̀tà ni, bóyá kinní kan, bóyá kinní kan ló máa bọ́ ọ̀tà. Mo kàn tiẹ̀ wo rádarà, mo wo kinní kan náà rádaràda. Ebi ti dé, ebi ti dé. Ọmọ olódòdó Àkànbí, Tinubu ó gbé wọn ní gógó. Tinubu gbé wọn ní gógó. Tinubu ti gbé wọn ní gúrúmù. Alá Àkànbí, bàbá yìí, bàbá Tinubu, aláẹ̀dá ogun gbọ́ wàhálà Tinubu ẹ̀dá. Ẹ bá mi hashtag ọmọ olódòdó Àkànbí, wàhálà ẹ̀dá. Ẹ wá gbé wọn ní gúrúmù. Àwọn wèrè wọ́n ṣiṣẹ́, wọ́n campaign fún Tinubu. Wọ́n táwọn bá mú Sunday Igboho, táwọn bá jù sókè báyìí, ọ̀tá ẹ̀ máa jábọ́ fọ́ ni. Last last, bó ti lọ BLLB náà bá wá dé. BLLB, bó ṣe lọ ló ṣe bọ̀. BLLB náà bá wálé kọ́ bọ̀. Ọmọ olódòdó, ẹ wá jẹun àwọn òsínwó ènìyàn. Ọmọ olódòdó, àwọn ti boroki boroki kan náà wà, Nàìjíríà náà wà. Àkànbí ọmọ olódòdó, ó yà fi wọ́n ṣe throwaway. Àwọn òsínwó àṣà. Mo kí yín, mo kẹ́gbọ̀n tó ń kí mi. Tinubu, Tinubu, bàbá smarto, tẹ bá ń gbọ́ smarto, alma smarto, Tinubu ló ń jẹ́ bẹ́ẹ̀. Ó gbé wọn Àgbàdo nation, ó yá gbé wọn. Pàkúté ti mú wọn lẹ́pọ̀n, pàkúté ti mú wọn lẹ́pọ̀n. Wọ́n wá ń kígbe ìyá wọn. I love it. Ẹ ṣeun, eléyìí ibú. Pàkúté ti mú wọn lẹ́pọ̀n, Tinubu ti gbé wọn ní gógó, wọ́n wá ń sunkún. Sunday Igboho ló tún kàn. Tíyín ta, tíyín ó padà ta. Oníranù ẹni tẹ́ bá ti like ẹ, unfollow ẹ. Ẹ má disturb mi, ẹ yé pè mí. Tẹ́ bá like mi, ẹ unfollow mi. Ẹni tẹ́ bá like, ẹ unfollow ẹ. Ẹ má gbọ́ òṣì tó ń sọ. Ọ̀rọ̀ pé call yẹn ti pọ̀ tẹ́ ń pè mí nu. Tí ò bá pọ̀ ni, èmi ò kúkú follow ẹ̀. Tinubu gbé wọn láńdí. Tinubu ọmọlódòdè, ọmọ Èkó, ó yà gbé wọn láńdí káàpù, ó gbé wọn ní gógó. Tinubu ọmọlódòdè, ó gbé wọn láńdí káàpù, ó yà gbé wọn ní gógó, ó yà parọ́ fún wọn. Wọ́n campaign campaign ẹni wọ́n fẹ́ẹ́ bó. Wọ́n campaign campaign. Àwọn wèrè tí wọ́n ti lọ jẹ ọjọ́ ọ̀la ọmọ wọn mẹ́ja, wọ́n ti jẹ ọjọ́ ọ̀la àwọn ọmọ wọn mọ́ ẹja. Wọ́n ti lọ jẹja lábújá, wọ́n jẹ ẹja òmùpá, àwọn ti jẹ láìfò àwọn. Ẹ fẹ́ kú. Ẹ ti jẹ ọdún 4 lábújá tí yẹn fẹ́ ta. Ẹ̀yin olòṣì, ilé tí wọ́n gbà fún yín àbọ̀tẹ́ẹ̀lì tí wọ́n gbà fún yín lábújá, owó kan náà fi gbà. All na game, all na business. Àbá Tinubu, business ló ń ṣe, game ni. Ó gbalé fún yín lábújá, ẹ̀ ń jẹja. Ẹja là ń jẹ yìí o, ẹja là ń jẹ yìí o. Àwa ń jẹja, àwa ń gbádùn. Àwọn ẹlẹ́rìí ibú, wọ́n ti jọdún 4 jọ kan. Ẹja là ń jẹ yìí o, àwa ń gbádùn. Ẹ̀yin aráàlú, tó bá yá yín, ẹ mẹni tẹ́ fẹ́ face. Ẹ̀yin aráàlú, tó bá yá yín, ẹ máa mọ àwọn tẹ́ fẹ́ face. Èmi kúkú mo ní ẹ dìbò mi, ní ẹ dìbò mi ò rán yín iṣẹ́. Ó rí pé ẹ dìbò, ẹ dìbò ló pè mí ní kí ló mú ọ̀rọ̀ àbí kí ló tẹ̀ ló pè mí.
Ọlọ́múrẹ̀rẹ̀ máa wọlé o. Tọ́mú ìyá ẹ̀ bá tó báyìí, bàbá ẹ̀ ò ní tètè kú. Bí ọmú ìyá rẹ̀ tó bá tó eléyìí, bàbá ẹ̀ kò ní tètè kú. Tinubu ti gbé wọn rìn, ó gbé wọn ládìkáàpù. Ọmọ olè pàtó ń daṣọ bojú, àròbí òru mú ẹ lọ́pọlọ ni. Ọpọlọ òṣìṣẹ́ ń gbà yẹn, o tún ṣiṣẹ́ aṣọ lójú ń sìn, o tún ṣe bí olórí burúkú. Mr Adébáyọ̀, ọwọ́ ìyá máa lọ sókè, àpò yín ò ní gbẹ. Ṣeun. Olè, olè, ó ti jọ ọdún 4, ó ti fi ọdún 4 jẹ orí ẹja pepper soup. Tinubu ti gbé wọn landicap, ó ti gbé wọn one chance. Bàbá gbé wọn ní gógó, wọn wá ń sunkún. Àwọn aṣíwájú bẹ gààsì, ọ̀rẹ́ àwọn tó gbọ́n nínú wọn tí wọ́n jẹ́ obìnrin, wọ́n ti ń sọ̀rọ̀. Bàbá, ìlú le, ìlú le. Everybody mọ̀ pé ìlú le. Everybody wọ́n mọ̀ pé ìlú le. Gbogbo èèyàn ló ń pariwo. Ìdá Tinubu á ṣe dáadáa, kò ní ṣe dáadáa, ẹnì kan ò mọ̀ báyìí. Ọkọ̀ Nàìjíríà ń sìn, ẹnì kan ò mọ̀ bí tó ń lọ, torí driver gan ti sùn lọ báyìí. Driver tó ń wa ọkọ̀ Nàìjíríà, ó ti sùn lọ. Ẹnì kan ò mọ̀ bí tí ọkọ̀ yẹn lè yà sí lọ́wọ́ tá à ń sọ̀rọ̀ yìí. Ibi èló ní dìríkà rice ò wá rí yẹn sọ kó o bọ́ ta. Tinubu ti gbé ní 2 over 5. Ó rí yẹn sọ kó bọ́ ta, kó bá àwọn èèyàn sọ pé à bí ìlú ṣe lè yí o, bàbá Tinubu o, àwa la campaign fún yín o, ta ní kẹ́ ẹ wọlé o, ta ní káwọn èèyàn dìbò fún yín o, àti fọdún 4 jẹjá o, àti làbújá o, àti jẹjá o. Ọmọ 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 òjọbẹ̀ rí tí ń jápọ̀ àyà, ọmọ kínní kan òjọbẹ̀, ọmọ ojú òrọ̀ lárí, ọmọ ojú òrọ̀ lárí tí ń sọmọ ẹ̀ lọ́lá níyọnu. Kò wà báwọn tó kù ẹ bí wọ́n ṣe even gbogbo ẹ̀ ṣe ń pretend ní, who knows, but they still come out láti máa sympathize pẹ̀lú àwọn èèyàn, láti máa bá àwọn aráàlú sọ̀rọ̀ bí ìlú ṣe le. Ò wá rí kankan sọ, àfi ìròyìn aburú. Wọ́n ní wọ́n ti deport ọ̀tá olóyè Sunday Igboho wá sí Kútọ́nù láti Germany. Ṣérò ẹ nìyẹn kò lè ṣe eré ò lè ṣe. Tí ìgbín bá ti ṣu báyìí, ó máa ń fi àyà ẹ̀ kó ni. Bí ìjàpá bá ti ṣu, ó máa ń fi àyà ẹ̀ kó ni. Ó fẹ́ láti mọ̀dí abájọ ni. Ó fẹ́ láti mọ̀dí abájọ ni. Bó bá wọn Àdìsá, wọ́n ní bó bóhùn Ìjẹ̀bú, àwọn ẹni ẹ̀ ní wíníwíní. Tó bá wọn Ìjẹ̀bú, àwọn ẹni ẹ̀ ní wìnìwìnì. Bó bá wọn Àdìsá, àdúró ní Germany. Tó bá wọn Májàsọ́lá Ìgbòho Òòṣà, á wà ní Canada. Tó bá tún kú òun bẹ̀, tó bá bu ọmọ aládìkún, á ní Kútọ́nù ló yá. Wò ó, tádìsá bá wá sí Amẹ́ríkà, èmi àti ẹ̀ ní o. Wàláì, á ti rò pọ̀ o, á ti rò pọ̀. Ó ń dùn ẹni ìṣòkì, ó máa shock ẹ̀ gan ni. Onírọ́ ni ẹ̀, because you told us pé kò ní dé. Ó sọ fún ọ lórí show, ó ní kò ní dé. God bless Ìgbòho Òòṣà, ẹ ṣé, mo dúpẹ́. Ó ní kò ní dé. Ó sọ fún wọn, sọ lórí íńtánẹ́ẹ̀tì. Ó ní tó bá mu, tó bá jù sókè báyìí, ó sọ di bọ́ọ̀lù oníke. Ó sọ di orí olóyè Sunday Igboho oníjó gbádùn. Thank you, God bless you. Ó sọ di bọ́ọ̀lù oníke. Ó ní tó ń bá mu báyìí, tó ń bá jù sókè báyìí, tó máa bounce báyìí, ó máa bounce kú ni, kó máa kú. Àdìsá ò kú. Ikú tó yẹ kó pa Àdìsá, ìyá Àdìsá ti gba kú ẹ̀ kú. Abiyamọ tòótọ́, ó ti gba kú ọmọ kú. Orí ọmọ ní ògbéǹde tẹ́ òun ni ìyá ṣe. Ìyá kọ̀, ó lóun ò ní sùn tó kú ọmọ. Ó ní kórí Àdìsá gbéhùn dé tẹ́ ni. Orí Májàsọ́lá Ìgbòho Òòṣà ló máa gbé ìyá ẹ̀dẹ́ tẹ́ àti gbogbo àwọn ọmọ Yorùbá pátá. Ẹ fẹ́ dákú o, ẹ fẹ́ mu sódà sódà, ẹ fẹ́ lè lọ gbé sódà mu níbi ọjọ́ ń bọ̀ lólúwa wí. Ẹ fẹ́ lè mu sódà, ojú yín ló máa ṣe o. Tó ráwọ̀ ò ní gbàdúrà kẹ́ kú, a ní gbàdúrà kẹ́ kú. Ojú yín ló máa ṣe. Oníkóbokòbo, oníradàradà, àwáyé má jẹ nìkan òjò wèrè tẹ̀sẹ̀tẹ̀sẹ̀. What an effrontery! Ta ló fún ẹ ní audacity? Tó bá tiẹ̀ wá rí bẹ́ẹ̀, which kò rí bẹ́ẹ̀ o, olórí ibú yìí o.
Is that a topic for you? A sọ fún yín pé most wọn, ọmọ Fúlàní ni wọ́n, ṣùgbọ́n ẹ̀ ní gbàgbọ́. Tí wọ́n ti ń jẹ́ orúkọ Yorùbá, wọ́n ń gbé yín ní gógó ni, gógó ni wọ́n ń gbé yín. Orúkọ Yorùbá fake ni wọ́n ń jẹ́, wọ́n kàn ń tàn yín ni. If you don't want to hear bad news, don't go to their page. Page tiwọn, ọ̀rọ̀ burúkú ló wà ń bẹ̀. Wọn ò ní ròyìn rere, àfi ròyìn aburú. Kí spokesperson bọ́ta kó wá ṣàlàyé gbéyà ó wà ní Kútọ́nù àbó wà ní Germany. Ẹ tún fẹ́ trace ní ẹsẹ̀. Ṣé ẹ tún fẹ́, ṣé ẹ tún fẹ́ trace ní ẹsẹ̀ bí ìta kọ́kọ́? Ẹ tún fẹ́ mọ ibi tó wà? Kò sí wàhálà, ẹ continue. Ẹ tún fẹ́ trace ẹ̀, káwọn bọ́tà kan wá sọ fún yín bóyá wà ní Kútọ́nù àbó wà ní Germany. Ó dáa o, àti fẹ́ sọ fún yín o. Sunday Igboho wà ní Germany, Sunday Igboho wà ní Kútọ́nù, ó wà lamẹ́ríkà, ó wà ní China, ó wà ní England. Kò síbi tẹ́ ẹ dé lágbàáyé tẹ́ ẹ rí Sunday Igboho. Èmi tí mo jókòó yìí, Sunday Igboho ni mí. Àwọn tí wọ́n ń comment tẹ́ ń wò yìí, Sunday Igboho ni wọ́n. Àbẹ́yìn tẹ́ ń wò mí, ẹ̀yin ò kì í ṣe Sunday Igboho? Ṣé ẹ̀ kì í ṣe òòṣà? Ṣé ẹ̀ kì í ṣe Májàsọ́lá Ìgbòho òòṣà? Ìgbòho ni mí. Àdìsá ọmọ aládìkún òòṣà òun ni mí. Sunday Igboho ni mí. If you are good ọmọ Yorùbá, a typical ọmọ Yorùbá, a well blessed ọmọ Yorùbá, well trained ọmọ Yorùbá, wàá mọ̀ pé Sunday Igboho ni ẹ́. Tẹ́mi bá ti ń pariwo bí Sunday Igboho ṣe tó bá wọn ṣe gbá tó ń ṣàwo, Ìgbòho lòun. Bẹ́ẹ̀ mi ṣe ń pariwo, Ìgbòho lèmi náà. Ẹ̀yin tẹ́ ń comment náà, Ìgbòho ni yín. Ẹ̀yin tẹ́ ń share, Ìgbòho ni yín. Sunday Ìgbòho lèmi. Ìgbòho Àdìsá ọmọládìkún ni mí. So Sunday Igboho is everywhere. Sunday, ẹ tún wá trace ẹ, ẹ bẹ̀rẹ̀ sí ní trace ẹ. Ṣọwọ́ tó fún yín ò tí tàn, ẹ tún ti resign contract yín, ẹ bẹ̀rẹ̀ sí ní trace ẹ. Ìṣẹ̀dá gbogbo wa á béèrè lọ́wọ́ yín. Ìgbòho lèmi. Mi ò mọ tẹ́yìn tẹ́ ń wò mí. Wọ́n tún ti fún yín lówó, wọ́n tún ti gbé wá fún yín, wọ́n tún ní ká máa trace ẹ̀ kẹ́ lè mọ ibi tó wà. Everywhere ní Ìgbòho wà. Àjàlá travel all over the world. Ẹ̀yin náà ra kẹ̀kẹ́ kẹ́ travel all over the world, kẹ́ máa wá Sunday Igboho káàkiri, kẹ́ máa wá Àdìsá ọmọ aládìkún káàkiri, kẹ́ máa wá òòṣà káàkiri. Èrò tẹ́ máa kó máa pọ̀ o, torí nínú Nàìjíríà gangan tẹ́ wà yẹn, Sunday Igboho wà ń bẹ̀. Millions of Sunday Igboho, lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbàlagbà. Millions of Sunday Igboho. Ẹ block ẹ. God bless ẹ. Nìkan náà wọ́n ti block ara wọn. Yes, millions of Sunday Igboho ó wà nínú Nàìjíríà tẹ́ wà yẹn. Bẹ́ẹ̀ ló wà ní Kútọ́nù, bẹ́ẹ̀ ló wà ní Gabon, Benin. Àfi bí tọ́mọ Yorùbá bá ti máa mí báyìí, ibi tẹ́ bá ti rí ọmọ Yorùbá lẹ́ẹ̀ ní rí Sunday Igboho. So ẹ lọ jẹ sódà, ẹ lọ jẹ sódà. Ẹ ń wá Gbòho, ẹnà ti deport ọ̀tá ẹ̀ láti Germany wá sí. Oh, okay, Germany láwọn fẹ́ deport 14,000 people. Àwọn 14,000 tí wọ́n fẹ́ delete, tó fẹ́ deport yẹn, ẹ mọ̀ ní àwọn tí wọ́n ní identity ni. Kì í ṣe àwọn tí wọ́n ní identity ní Germany ń deport. Àwọn tí wọ́n seek fún asylum òun ni Germany ń deport. Àdìsá ní identity. And less did you know pé Sunday Igboho kọ́mọ́ báyìí, Sunday International ni. So not just Sunday Igboho again. Ẹ̀yin lẹ́ni passport fake ló fi wọ Kútọ́nù pàtó lọ sí Germany, ó tún ti kó passport fake. Aṣù àrà àwáyé àwáyé wá ṣe wèrè, àwáyé wá sọ kótókótó, àwáyé wá sọ jákujàku. Ṣe fẹ́ ní passport fake ló fi lọ Kútọ́nù, ló fẹ́ fi lọ sí Germany. Consular tó wọ passport fake níjọ́ kìíní àná, báwo ló ṣe tún wá wọ Germany nísìn? Wọ́n ti change ẹ̀. Àwọn olórí ibú alẹ́ àwáyé wá sórí ibú nìyí, àwáyé wá sórí ibú nìyí. Ó tún ti sẹ̀ o, ó ti sẹ̀. Àwọn àwáyé wá ṣí èrè. Not more, no more Sunday Kútọ́nù, Sunday International, original Sunday International concability. Ọdún mi ò gbóyìnbó, mi bá wá òyìnbó ńláńlá tí máa fi bú ẹ.
Ṣùgbọ́n ó dùn mí, mi ò lọ school, pressure ti wà, mi ò gbọ́ òyìnbó. Bí bá fi òyìnbó igi lárí tí òyìnbó ni bá fi bú ẹ, awí rándanrandan, awí kòtòkòtò, ẹni òfò, ẹni òfò, awáyé wá pasán. Tó bọ́ta fún mi, mi ní dẹ́ lóhùn. Tó bá bá ti yá mi lára mi, àmọ́ tó bá bá ti bàbá mi lára mi, wàhálà ò ní jẹ́ tán. Àwáyé wá sọ bad history. Yẹ̀yẹ́ people. Ẹ̀ Sunday Igboho, President Joe Biden l'Amẹ́ríkà, ìwọ dárúkọ Sunday Igboho létí ẹ̀, ó ti gbọ́ rí. N tẹ́ ẹ̀ mọ̀ nípa pé activist nìyẹn o. Àwọn nǹkan tí ẹ̀ mọ̀ nípa activist nìyẹn. Sunday Igboho, tó bá yẹ pé Buhari ò bá fa wàhálà ni, Sunday Igboho ló máa jẹ́. Kíní ìgàn ó ti lè sú. Bẹ́ẹ̀ ni, ó ti lè sú, torí wàhálà tó ń bá fà ló fi di Sunday International. Passport wo ló fi wọ Germany? Wọn náà fẹ́ deport 14,000 èèyàn. Ẹ tẹ̀ jẹ́ kí wọ́n kó wọn dé. Tó bá kó wọn dé, kẹ́ wá wo àárín wọn, èwo ló kọlà, èwo ló kọlà tó jẹ́ Sunday Igboho níbẹ̀? Kẹ́ wá ṣàlàyé fáyé, then we know. Ẹ bá wa wò tó bá kọlà nínú wọn tó jọ Àdìsá nínú àwọn 14,000 tó fẹ́ deploy, àbọ̀ fẹ́ deport wọn dẹ̀ ni. Ṣé Sunday Igboho seek for asylum ni? Excuse me, àwọn asylum seeker ní 14,000 tí wọ́n fẹ́ deport, kì í ṣe Sunday Igboho. Ẹ má fúnra yín lápá tension. Àwọn aláyé òfò lómi ẹ̀fọ́ ń ṣe. Ẹ má fúnra yín lá hypertension. Àdìsá ò sí láàrin wọn. Ó ti kó ládìsá Kútọ́nù, Àdìsá International, ọmọ aládìkú international. Àwọn migrant náà fẹ́ deport. Ṣé Sunday Igboho migrant ni? Whenever tó bá lọ sí Germany, ó lọ visit àwọn ọmọ ẹ̀ níbẹ̀ ni. Kí ló dé? Ah, ó ti yé wa o, ọmọ Yorùbá. Ṣó ti clear? Ṣó ti yé yín? Ẹni tó gbé nẹ́ẹ̀sì iṣẹ́ fún nìyẹn. Ẹ awírandanrandan òní wọ́n gbéṣẹ́ fún nẹ́ẹ̀sì kó tún máa trace Sunday Igboho. Òun náà gbéṣẹ́ fún un. Ó yẹ ẹ bá mi pàtẹ́wọ́. Rọgẹ́dìtì ló sọ ọmọ gbàjànàkú o. Àdìsá ọmọlọ́mọ láàrin èrò, Májàsọ́lá Ìgbòho òòṣà, òròmọdìyẹ láàrin àṣà. Ó yá, orí ló yọ ọmọ. Ó yẹ bá mi pàtẹ́wọ́. Àdìsá, rọgẹ́dìtì ló sọ ọmọ dàjànàkú o. Rọgẹ́dìtì ló sọ ọmọ di àjànàkú. O ní sọjọ́ ọlọ́múrọ̀rọ̀ lọ o, ò ní sọ jù bẹ́ẹ̀ yẹn lọ, torí èmi ò dọ́kọ sí ẹ lọ́wọ́, èmi ò yan àlè sí ẹ lọ́wọ́. Mo kúrò nínú àwọn tó o bá sùn nínú agitation tó gbogbo tó bá fi ń báyìí pé àwọn kan tó ti bá sùn. Mo kúrò láwọn tó bá sùn nínú agitation. Mi ìyàn àlè sí ẹ lọ́wọ́, mi ìtẹ́gbá sí ẹ, o ò lè wọ̀n sí mi láéláé. Orí mi bí ṣe dàbí ẹran ẹran létà wà, bí ṣe kúnlẹ̀ bí ẹran létà wà, orí bí ṣe rí gànàkú gànàkú bí ṣe rí, mo dàbí ẹran létà wà. So èmi ò ń gbé, mi ń jẹ ìṣá, mi ń jẹ ìṣá. Tọkùnrin ò bá tọkùnrin, kọkùnrin dúró tán, kó sọmọ gan, kó dángájíá. Èmi ò ń jẹjẹkújẹ. Èmi ò sí lára àwọn obìnrin wa ní ẹ torí pé ó huge, ọkùnrin kékeré ló máa ń gbé. Èmi ò ń gbé ọkùnrin kékeré, mi ò ń gbé mi. Tọkùnrin ò bá sọmọ gan tán, kó dúró tán, kó ní yes, there you are. Àwọn iṣẹ́ tèmi máa ń jẹ nìyẹn. So àwọn tó bá jọ ń bára yín sùn, tẹjọ́ ń ṣe rádaràda pẹ̀lú ara yín, àwọn ni kò máa bú. Ẹ̀yin èèyàn, lọ fọkàn yín balẹ̀. Wọn ò deport Àdìsá o. Májàsọ́lá Ìgbòho ṣà, wọn ò deport ẹ o. Gbogbo ibi tó máa sọ fún yín pé ó wà, ibẹ̀ náà ló wà. Tẹ́ ẹ bá gbọ́ pé Sunday wà ní Kútọ́nù, Kútọ́nù ló wà. Tẹ́ ẹ bá gbọ́ pé Májàsọ́lá Ìgbòho ṣà ó wà ní Canada, Canada ló wà. Tó bá sọ fún yín pé Germany ló wà, Germany yẹn gangan ló wà. Kódà bó sọ fún yín pé oúnjẹ aláǹgbá lọ́wọ́ ní China, ẹ sọ fún pé ibi tó wà náà nìyẹn. Anywhere tí wọ́n bá sọ fún yín pé Àdìsá wà, ẹ sọ fún wọn pé bẹ́ẹ̀ ni. No sound kẹ̀, network problem, no sound. Ẹ jẹ́ check fóònù yín, no sound kẹ̀. Don't tell me no sound yo, àbí kẹ́ lọ ju fóònù yín nù.
Olóṣì àwáyé wá pòfo, ẹni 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 òfò. Ẹni ẹni òfò. Òun ló sọ̀rọ̀ yìí o. Ìyá tó ní no sound, check your phone. Mo ń bá ẹnìkan ní we are, mo fẹ́ wò ó tẹ́nìkan sọ. We are in Germany. Igboho is a citizen in Germany. Bàbá mi Sunday Adébáyọ̀, ẹ̀yin ẹ mẹ́nu kúrò ń bẹ̀, ẹ mẹ́nu kúrò, ẹ̀yin ẹ mẹ́nu kúrò ń bẹ̀. Ẹjọ́ máa wá, ẹ̀ ń wò ṣẹ́jú akànni, ẹ máa pẹ́ létí omi. Ṣé ẹ̀ ń wá Àdìsá ni? Ẹ fẹ́ wò ṣẹ́jú akàn, ẹ máa pẹ́ lórí omi àbí létí òkun lẹ̀dẹ̀ máa ti pẹ́ ni. Bí tẹ́ bá rí kẹ́ ẹ ti pẹ́, wèrè ló ń ṣe yín. Ṣẹ́jú akànlẹ̀ ń wò, ẹ pẹ́ létí o. Mo ń bọ̀, ẹ jẹ́ ẹ má bínú, ẹ dákun, ẹ̀yin tèmi. Ẹni tó ń wò ṣẹ́jú akànní yóò pẹ́ létí omi, ẹ pẹ́ létí omi. Ṣẹ́jú akàn tẹ́ ń wò yẹn, ẹ máa pẹ́ létí omi. Kí ni mo sọ fún yín? Ẹ máa pẹ́ ní etí omi. Ẹ máa wá Májàsọ́lá Ìgbòho Ṣàká, ibi tó bá wù yín ẹ máa wá lọ. Gbogbo ibi tẹ́ bá ti rí náà ló wà. Ẹ̀yin wèrè, àwáyé wá pasán, àwáyé wá bẹ́ tíkẹ́tíkẹ́, àwáyé wá pòfo. Àwáyé wá bẹ́ tíkẹ́tíkẹ́, ẹ má bínú. Àwáyé wá pòfo, ẹni ìyà, ẹni ìyà. Ẹ má yẹ kó fún yín ní hypertension o. Ó fẹ́ fi style ìbéèrè tí ibi tí Ìgbòho wà ní o. Ó fẹ́ fi style ìbéèrè ibi tí Ìgbòho wà ní. Ó fẹ́ òní ìrẹsì la sì tá lè jẹ, tá tún lè jẹ yìí òní. Ó fẹ́ fi style, God bless, thank you jàre. Ó fẹ́ fi style ìbéèrè ibi tí Ìgbòho wà ní o. Wọ́n ti gbéṣẹ́ fún wọn, àwọn wèrè. Àwọn wèrè o, wọ́n ti gbéṣẹ́ fún wọn o. Ẹ gbà wá o, ẹ là wá o. Wọ́n tún fẹ́ fi style ìbéèrè ibi tí Ìgbòho wà. Ẹ jẹ́ kí n tan kiná. Ojú mi lélẹ̀, kẹ́lẹ́ bá àrójú mi dáadáa, mo ṣe tán náà. Ìwọ súnmọ́ wájú. Wọ́n fẹ́ fi style mọ́ ibi tí Ìgbòho wà ní o. Ẹ má fọ́ fún wọn o. Kí ni mo sọ fún yín? Ẹ má fọ́ fún wọn. Tọ́ bá ní Kútọ́nù ló wà ẹni yẹn. Tọ́ bá ní Gabon. Nigeria and Nigerians full of emotion, black sympathy. Why is he sympathizing? Ọlọ́run, Ọlọ́run ó yọ ẹ́. Ọlọ́run ò tí ì yọ ẹ́ tán ni. Bó Ọlọ́run tí yín bọ̀ tọ́lọ́run fẹ́ yọ yín. Inú bo ni Ọlọ́run tì yín bọ̀ tí Ọlọ́run ti fẹ́ yọ yín? Ibo Ọlọ́run tọ́lá, Ọlọ́run ó yẹ, Ọlọ́run ò tí ì yẹ, Ọlọ́run ò tí ì ṣe tọ́tẹ́ fẹ́ yọ onítọ̀hún ni. Ibo Ọlọ́run tì yín bọ̀ tọ́lọ́run fẹ́ yọ yín? Ẹ̀yin àmùṣùà. Àmùṣùà ni wọ́n. If they send that thing to you, delete it. Ẹ delete it. Yes, this is the way you can fight. We can do this together. Ìjà yìí ajá máa, ìjà yìí àjọ máa jà ni. If there's anywhere tó máa ti send ẹ̀ sí yín, ẹ delete ẹ, unfollow wọn. Orí wọn tó fẹ́ burú yẹn, ẹ delete ẹ, kẹ́ unfollow wọn, unfollow them, unfollow them. Àwọn wèrè. Àní Fúlàní ni wọ́n. Ó dẹ́rù bà yín. Ṣé ẹ̀ ń gbọ́? Olórí ibú. Ṣé ẹ̀ ń gbọ́? Àwọn èèyàn ló dẹ́rù bà wọ́n. Ṣé ẹ̀ ń gbọ́? Ó kàn ó fẹ́ gbé yín ní gógó ni. Sàkámà jẹ́ ni. Ìjọ wo ló ti sọ̀rọ̀ tó ti rí 1,000 watching? Kò sí. 500 watching kò sí. Ṣùgbọ́n tó bá sọ̀rọ̀ Àdìsá, ó lè wọ 2,000 watching. Ó kàn fẹ́ gbé yín ní gógó ni. Ẹ lọ fọkàn yín balẹ̀. Ó fẹ́ gbé yín ní handicap ni. Ó fẹ́ gbé yín ní gúrúmì ni. Oṣù ti parí, ó máa san bíìlì. Ó máa sanwó ilé. Àwọn girlfriend wọn. Oh.
Ẹ lọ jẹun. Mo dáre. Ṣé mo mọ̀ pé wàá ń bí o, ẹni òfò. Mo mọ̀ pé wàá ń bí òun wò mí. Máa ka comment. Òun làwọn èèyàn sọ pé àwọn gbé oúnjẹ kalẹ̀, àwọn ò lè jẹun yìí. Wọ́n láwọn gbé oúnjẹ kalẹ̀, àwọn ò ń bọ̀. Bàbá ọ̀dẹ̀ ní nọ́mbà ilé ìlọ́wọ́ o. Tátàbù mi dà. Àwọn láwọn gbóúnjẹ kalẹ̀, àwọn ò lè jẹun. Ṣé ń gbọ́? Ọlọ́run ló máa bí yín o. Ọlọ́run ọba nìkan ló máa bí yín. Mò ń bọ̀. Ah, fún ilé máa kú. Mo ń bọ̀. Ah, fóònù yìí dẹ̀ máa kó lè sọ̀rọ̀. Mi mọ̀ tó bá lè sọ̀rọ̀ 2 minutes. Ó láì kán wà lórí fóònù. Calling ló ń kọ, kò ring. Ah, ẹ lọ jẹun. Àlàáfíà ló ṣáwà, go and eat. Oúnjẹ èmi náà jẹ́ pé mi náà tẹ̀lé jẹun mi dáadáa. Ẹ lọ jẹun, àlàáfíà ni ò ṣáwà. Is on phone, rẹ̀ pé wọ́n wà lórí call. Wọ́n wà lórí conference call, àwọn ni mò ń pè yìí. Calling ló ń kọ, kò ring. Calling ló ń kọ, kò ring. Calling ló ń kọ. Calling lásán ló ń kọ, kò ring. Ó dà pé wọ́n wà lórí kí. Àìṣe sọ̀rọ̀ tán. Bàbá kan gan, bàbá tó bá mi sọ̀rọ̀ gbẹ̀yìn yìí, àfẹ̀sí kó má yẹ pé ó gbọ́ ohùn olóyè. Because I was on one phone with him when that man called him and I picked the call. Mo kàn ní kí kán hold on ni. Ọmọ ìpẹ́ nìyẹn gan gbọ́ ohùn olóyè. Bàbá tó bá mi sọ̀rọ̀ last tí mo fi bọ́ tàì. Kó má yẹ pé àìṣèjọ sọ̀rọ̀ tán sìn. Ẹ go and eat, go and ẹ wò ó. Go and jẹun. Ẹ má yẹ kán pa yín. Ẹ lọ jẹ, má yẹ kán pa yín ẹ nítorí burúkú. Olórí ibú látàrọ ọmọ ẹ̀ṣẹ̀ ṣiṣẹ́ ilé tán. Kí n jẹun, ó tún gbé ròyìn ẹlẹ́ olórí ibú oníròyìn ẹlẹ́jẹ̀. Ó tún gbé ròyìn ẹlẹ́jẹ̀ dé. Ẹ lọ sí. Ẹ wò, ẹ má worry, má ṣe ṣòfin lọ́la. Ṣé kí n ṣe ṣòfin lọ́la? Abatẹnijẹ́ aláyé bàjẹ́. Àkànbí, ẹ lọ jẹun, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, please, everybody go and eat. Ẹ unfollow olórí ibú. Ẹ unfollow ẹ. Yes o, Sunday Igboho can be in Lagos today. Tomorrow, ó máa wà ní Germany. Next tomorrow, máa wà ní Canada. Ó mọ̀ pé Sunday Igboho ti di international. Ó ti di international. International o, international Igboho. Májàsọ́lá Ìgbòho, international Ìgbòho. Ó dùn ẹ̀, ó ṣọ̀kẹ́. Ó ní kò ní dé. Tẹ́nà Tinubu yìí, wọ́n jọ máa lò tán ni. Ó máa wà ní Kútọ́nù, ó lọ sí. Bí ẹni pé kọ́kọ́rọ́ ẹ̀mí olóyè Sunday Igboho ọwọ́ ẹ̀ ló wà. Tẹ́nà Tinubu ọdún 4 yìí, wọ́n jọ máa lò tán ni. Lẹ́yìn ọdún 4 yẹn, tí bàbá bá wá wò ó wípé káwọn ṣàánú ẹ̀, bóyá next tenure tó wọ́n fẹ́ lọ sẹ́lẹ̀ kejì, bóyá wọ́n lè ti kíní kan, á wá dákẹ́jẹ́ tó bá ti wọlé. Ẹni òfò, ẹni òfò. Ṣé kọ́kọ́rọ́ ẹ̀mí Sunday Igboho ọwọ́ ẹ̀ ló wà? Ẹni àdánù. Bó jáde fún mi, tí ẹ fẹ́ ta ni. Tó bá fi lè jáde fún mi, tí ẹ fẹ́ ta. Ògbéjọ́ kí náà tó ń bèèbú olóyè wà lọ́wọ́ lọ́wọ́ nígbà yẹn. Excuse me, mo dẹ̀ ti sáyè pé tó ẹ pọkọ mi ni gbogbo ọ̀rọ̀ tó sọ́ngbà yẹn, ẹ kíní kan iye wọ́n dà kan epo sí clock 44 ń jọ wò. Ṣó pé mi àti ìyá ẹ̀ lẹ́gbẹ́ wọ́n lọ ṣe bẹ́ẹ̀ ti do clock 44 ń jọ wò. Ṣó pé mi àti ìyá ẹ̀ lẹ́gbẹ́ nísìn, òun pè mí láàbúrú ẹ̀. Tó wáyé pé mi àti 44 ló ṣe clock. Ẹ̀yin wèrè, bẹ́ẹ̀ kémi náà máa kún kinní sójú, kí máa kún Kí máa kun powder síwájú orí, àbí kí wá sí online, kí máa package ọ̀dà pé mi pọ̀ ni mo ṣe máa ń kó gbẹ̀ kúrò ńlẹ̀. Ẹ pé bí ọmọ èmi náà mo ṣe, mo bá máa tú ẹrù lẹ̀ ni, àbákẹ́rù lẹ́nu polybag. Wọ́n lò 44 ń jọ wò wá àti ìyàwó ẹ̀ tẹ̀ ní set ìyàwó ẹ̀, ìyàwó àti ìyàwó ẹ̀, ẹ̀yin olórí ibú aláròpin arónípin ẹ̀dá, ẹ̀yin ẹsẹ̀ ẹyẹ, ẹsẹ̀ ẹyẹ, ẹsẹ̀ ẹdìyẹ, ẹ̀yin ẹsẹ̀ ẹyẹ, ẹsẹ̀ ẹyẹ ni yín, ẹ̀yin aláròpin wà àti ìyàwó aláròpin. Ẹjọ́ 44 45 ni tèmi dé. Bàbá Tinubu wá débẹ̀, àwọn àlè fún kínní kan after 4 years, wọ́n jọ máa. Ẹ bá mi ṣe ọ́bì awírandanrandan, ọ́bì ọ́bì ó dùn kẹlẹ́bẹ̀ wọ̀, awíjákujàku, awíkàtìkàtì, ó dùn kẹlẹ́bẹ̀ wọ̀, ìdí rèé kẹlẹ́bẹ̀ wọ̀, ìdí rèé kẹlẹ́bẹ̀ wọ̀, ìdí rèé, awíjákujàku, awíkàtìkàtì, awírandanrandan, awíyẹmẹyẹmẹ, òpònú, afọ́fúngbẹ́mu, awáyé wá pasán, awáyé má jẹ nìkan òòjọ́ wèrè tẹ̀sẹ̀tẹ̀sẹ̀, afọ́fúngbẹ́mu. Kí ládìsá ṣe fún ẹ? Kí ló rà ń gbà ẹ? Kí ni tó rà ń gbà ẹ? Kí ni tó ṣe fún ẹ? Kí ni tó ṣe fún ẹ? Ẹ ọ̀nà ẹ̀tẹ̀ kan ti deport ẹ̀ àti wà táwọn tó fún ẹ ní information yẹn, ẹ̀ níjọ gbádùn, ọkàn yóò ní ìbalẹ̀. Ẹ bá mi kí Ìgbòho ṣà sí comment section. Ẹ bá mi ṣe Ìgbòho ṣá. Ẹ bá mi kọ́mọ aládìkún sí comment section. Ó dùn ó kẹlẹ̀bẹ̀ wọ̀, ìdí rè kẹlẹ̀bẹ̀ wọ̀, ìdí rè, ìdí rè, ìdí rè kẹlẹ̀bẹ̀ wọ̀, ìdí rè kẹlẹ̀bẹ̀ wọ̀. Ó dùn, ó dùn ó, Àdìsá ti dé, ó dùn. So hide your face if you no like Májàsọ́lá Ìgbòho ṣá. Ó yá, hide your face, hide ojú ẹ̀. Ó dùn ẹ̀, ó dùn kẹlẹ̀bẹ̀ wọ̀, ẹni ibi ẹni kò ní dé, ọkàn yín ò ní balẹ̀. I love you. When I love me, èmi náà love yín. Ẹ bá wa kọ́ síbẹ̀ pọ́kàn wọn ò ní balẹ̀. Ẹ bá wa kádìsá òòṣà, òòṣà ọmọ aládìkún gbẹ̀yìn tẹ́ni kò ní gbádùn ayé, ọkàn yín ò ní balẹ̀, ọkàn yín ò ní lélẹ̀. Ògún gbọ́, ọkàn yín ò ní balẹ̀. You want to be Ìgbòho spokesperson? Kóyèkí la mọ̀. Wọ́n ní you want to be Ìgbòho spokesperson. Kóyèkí la mọ̀, Kóyèkí la mọ̀, ọmọ Ìjẹ̀bú o, ọmọ alárẹ̀ rẹ̀ so, ọmọ alárẹ̀. Kóyèkí la mọ̀. Ẹ kó mọ̀ bọ̀. Kóyèkí la mọ̀, Ìjẹ̀bú, ọmọ alárẹ̀, ọmọ ẹ̀wẹ̀ so. He is the spokesperson tá a mọ̀, the stamp. Kóyèkí, tested and trusted. Bam. Kóyèkí, Ọláyọmí Kóyèkí, Ọláyọmí ọmọ Kóyèkí, oríṣi gbáká lórí ṣìnṣìn. Kóyèkí la fẹ́, a fẹ́ ẹlẹ́kùn lójú. Kóyèkí la fẹ́. Kóyèkí ní ṣìnṣìn lórí, oníṣin gbáká. Àwọn tí mo Kóyèkí pẹ̀lú ẹ tó yẹ pé mi like struggle. Àwọn tó bá bẹ̀rẹ̀ báyìí, ah, Kóyèkí, God bless you, my brother. Ọwọ́ àwọn àlọ́ sókè ni. Kóyèkí Media, ẹ bá mi follow, ẹ bá mi follow brother mi Kóyèkí @Kóyèkí, Kóyèkí Media, Kóyèkí Oòduà, Kóyèkí this. Anyway, bá ti Kóyèkí, Kóìkí, ẹ bá mi follow ẹ. That's my brother. He is trying to drag Kóyèkí, Ògún pàdánù. Tó bá drag Kóyèkí, a máa drag ẹ. Kóyèkí, you go nowhere. Kóyèkí ni ọ̀tún ààrẹ ajagun lànà. Kóyèkí, ìwọ la mọ̀. Ẹ lọ tò sẹ́yìn 1 to 100. Awírandanrandan ò sí ń bẹ̀. Ẹ máa wò mí o. Ọlákẹ́fì sọ̀rọ̀ èmi mọ́ yẹn fi síbi jẹ rice ọwọ́ ni. Ará oko yìí ní Amẹ́ríkà, ìlú ìlàwà, ibi làwà òrebì kan. Kóyèkí la mọ̀. Kóyèkí with full chest, tested and trusted. Ẹ bá ní pé okòwò jẹ, story for the gods. Kóyèkí ó ṣe kíní kan, story for the gods. Kóyèkí ó yàgbẹ́ dání, story for the gods. Kóyèkí la mọ̀, Kóyèkí la mọ̀. Ìgbà tó gúnlé òun la rí àárí ẹ̀yìn fìlà òfò lẹ́ràn.
Ẹ rán fìlà lọ sí ọ̀dọ̀ Sunday Igboho, ẹ tún rán fìlà lọ sí Àbújá. Àwọn awáyé wá pasán. Ọwọ́ la fi ń jẹ̀rẹ̀ sùn mọ́ dára yín láàmú. Àwọn ò posh. I am a local. Local ni mí, local. Bá déwájú Joe Biden, tó bá kó complex fún mi, màá ní kọ́kọ́ lẹ̀. Ọwọ́ ni àtẹ́lẹwọ́ ẹni òkín kan yín jẹ kó lè kìlọ̀ àmọ́ o. Ẹ lọ fọkàn balẹ̀ o, wọn ò deport olóyè o. Àmì and you too. Ẹ ṣé, mo dúpẹ́ gbẹ̀ntẹ́ ń kí mi, èmi náà kí yín. Ẹ lọ fi ọkàn balẹ̀, wọn ò deport olóyè. Wọ́n ti gba contract ni, wọ́n ní kán wá tó lóyè wà fún àwọn. Ìgbà náà ń pa ẹnìkan ò kí ń pa o. Wọn ò deport Májàsọ́lá Ìgbòho ṣà. Lọ fi ọkàn yín balẹ̀, ẹ fẹ̀mí yín balẹ̀. Ọlọ́run ò ní da gbogbo aláàmù. Ẹ̀yin ò ní dààmú, èmi náà ò ní dààmú. Agbára Ọlọ́run bá wàhálà kéré ó tóbi, ìdààmú kéré ó tóbi, kò ní bá wa. Ọlọ́run á gba ilẹ̀ wa fún wa, because ọkọ̀ Nàìjíríà, driver tó ń wà nísìn, ó ti gbé Colorado. Driver tó ń wa mọ́tò Nàìjíríà, ó ti wà òǹkólósì, àmọ́ ibi tó ń wà wá lọ. Ẹ lọ bá mi download Tap Tap Send. Lórí Tap Tap Send, owó is ₦1,113 to $1. Ẹ lórúkọ mi, Abiola TTS, Abiola Tap Tap Send. Ẹ ní kọ́tán, ẹ kàn máa kọ Abiola TTS. Ẹ gba $10 ní ọ̀fẹ́, bonus first transaction yín. Ẹ̀yin tẹ́ ẹ̀ ná pound, ẹ gba £5 lọ́fẹ̀ẹ́. Ẹ̀yin tẹ́ ẹ̀ ná euro, ẹ gba €5 lọ́fẹ̀ẹ́. Bring the world to our Koiki, bring the world to our doorstep. Oh, Koiki Ọláyọmí ọmọ Koiki ó lámọ̀. Ẹ lọ jẹ sódà. God bless bàbá mi kọ Abiola TTS yẹn. Ẹ lọ jẹ sódà. Ọláyọmí ọmọ Koiki la mọ̀. Abiola TTS, ẹ dákun, bá mi pín sáwọn, ẹ bá mi pín sí kí lórúkọ ẹ, àwọn contact yín. Ẹni kan lo Tap Tap Send, torí Ọlọ́run, kan lo code mi, wọ́n lè bá gba bonus. If there is anything, God bless you jàre, bàbá mi Stone Cold. If there is anything, call me. If you have any issue with Tap Tap Send, call me. Ìdí bá bẹ́ẹ̀ ṣe tí bá àwọn àtẹ̀kí ní problem, call me. Kóyèkí, ẹ bá sọ pé Kóyèkí, ẹ bá, oh shit. Ẹ bá kọ Kóyèkí la mọ̀ o, Kóyèkí la mọ̀, Kóyèkí la mọ̀ o, Kóyèkí la mọ̀. Ẹ ló bàbá mi, ẹ̀ ní dààmú. Àìdè mo wà pa ọ̀rọ̀ ẹ̀yìn náà kan. Àwọn wèrè, àwọn èèyàn náà pè mí sí pé wèrè kan ṣe show, ó ní wọ́n deport olóyè lọ sí Kútọ́nù láti Germany. Wọ́n Láwí kòtòkòtò ló ṣe. Mú wa lórí show báyìí tẹ́ fi pè mí sìn. Mú wa lórí show báyìí. Mo èmi wà online báyìí nísìn. Olòṣì. Ó ti gbé Colorado ló ti gbé nǹkan ni, olórí ibú, olórí. Ó sú mi o, ó sú mi, ó sú mi. Olòṣì ni wọ́n.
Olóyè wá sí Nàìjíríà torí pé àwa kan la bẹ̀ pé à ṣẹ̀ṣẹ̀ jáde ní gbogbo Yorùbá máa sọ̀yàn lẹ́nu. Máa ń ṣe nǹkan pé yóò dẹ̀ lóun fún wọn ní 7 days of freedom. Aláàtí gbọ́ pé òun máa irọ́ ṣẹ̀ṣẹ̀ jáde ní.
Mi fi yín sí speaker o.
Mo mọ̀. So ó wá lọ sílé, ẹ ṣáà mọ̀ pé àwọn àwa ilé agbára kó wa kọ́ ọmọ jọ pé káwọn ọmọ wa lọ.
Bẹ́ẹ̀ni.
Wá ní òun ò lè rán àwọn ní pé kọ́ máa lọ́ọ̀bì kan, òun ṣe olórí oko tó máa ní òun ṣe gbogbo fún ọ kóun wá jókòó sí Germany, kóun máa direct láì ṣe kóun ò ní máa lọlé. So nǹkan tó ṣe àwọn ní lọ o, má kúrò ní Kútọ́nù so that wàá rí àwọn guys yẹn, wàá bá wọn sọ̀rọ̀, wàá mọ̀ kó wà rà.
Èmi believe pé ó fẹ́ mọ̀dí abájọ ni. That is just it. Ó fẹ́ mọ̀dí abájọ ni.
Ó ga ọ.
Ó ga, ó dẹ̀ ga lóòótọ́, ó ga.
Nídàájí èmi ọgbọ́n Bá sọ̀rọ̀ by 5 a.m. Ó ti wà Germany.
Ah.
Ó ti wà Germany báyìí.
Bye.
Ó ti wà Germany báyìí.
Ah.
Ti return ticket ló rà láti Germany torí ìwé ilé iṣẹ́.
Ó yé mi, ó yé mi, ó yé mi, ó yé mi.
Ẹ wá sọ fún pé wọ́n ti má deport ẹ̀ láti sọ̀rọ̀ padà sí Germany.
Wọ́n ní kí ẹ̀yin tẹ́ ń wò mí, wọ́n ní kí n sọ fún pé wọ́n ti deport àwọn láti Kútọ́nù padà sí Germany o. Yeah. Ẹ lágbára Ọlọ́run, ẹ má ẹ̀ka tí bẹ́ yẹn, ẹ má ẹ̀ka tí bẹ́ yẹn. Ẹ ṣe gan, a tún máa sọ̀rọ̀ after the show. Mo gbọ́dọ̀ wọ́n ní wọ́n ti deport àwọn padà sí Germany. Eléyìí ibú. Wọ́n ní ká sọ fún ẹ pé wọ́n ti deport, ó ní wọ́n deport olóyè láti Germany lọ sí Kútọ́nù. Wọ́n wá ní wọ́n ti deport àwọn láti Kútọ́nù o padà sí Germany. Wọ́n ti deport àwọn láti Kútọ́nù padà sí Germany o. Ẹ lọ jẹ sódà, ọmọ àlè ọlá èmi àti ẹnu. Ẹ jẹ́ ìsinmi lẹ́nu, mo lọ bí iṣẹ́ lálẹ́, ẹ jẹ́ máa lọ. Ẹni bí tí ń pọnmọ́ rẹ balùwẹ̀ ní Ọlọ́run ó mú yín. Ẹ ṣeun ẹ̀yin tèmi, God bless, I love you so much. Ẹ wá jẹ̀rẹ̀sì, ẹ wá jẹ̀rẹ̀sì, ẹ wá jẹ̀rẹ̀sì, ẹ má bàa jẹ̀rẹ̀sì. Ẹ ṣé, God bless you, I love you, bye bye. Ẹ bá sọ fún o ipò ti deport olóyè láti Kútọ́nù lọ Germany padà, láti Germany wá sí Kútọ́nù, from Kútọ́nù go back to Germany. Ẹni ibi, bye bye jàre, God bless you, I love you. Ẹ má block ẹ, ẹ má wo sùn ẹ, olórí ibú ni bọ́tà fún mi, orí ẹ tó pé yẹn máa pé báwo ń ṣọwọ́. Ẹ lọ block ẹ. Ẹ má kó ní yín lára o, ẹ má kó fún yín hypertension. Ẹ tó bá ti ń wo ṣé tó bá ti tẹ́ yín lọ́rùn, ẹ block ẹ dànù, kò sí wàhálà. Ẹ má kẹ́ anybody ní yín lára. Bless you. Mo nífẹ̀ẹ́ yín jà, ẹ wá jẹun lóṣù kò tó jẹ́ kí fọkànbalẹ̀ jẹ́ ráìsì bí káwọn èèyàn máa pè mí lẹ́ẹ̀mẹ̀wàá. Àwọn ìyá àwọn tó wá, àwọn ìyá tó ẹ̀yà tẹ̀ ń sunkún yẹn, ó yẹ lanu yín kí fìrẹsì sí yín lẹ́nu. Gbogbo ẹ̀yà tẹ̀ ń sunkún yẹn, tẹ̀ ń pè mí, tẹ̀ ń sunkún, ẹ la ẹnu yín kí n tirẹ̀sì bọ̀ yín lẹ́nu. Ẹ la ẹnu yín kí n tirẹ̀sì bọ̀ yín lẹ́nu. Olóyè wà ní Germany, ó ń ṣe ṣọ̀kíṣọ̀kí lọ́wọ́. Àdìsá ó ń ṣe ṣọ̀kíṣọ̀kí lọ́wọ́. Ẹ mọ̀ pé èmi máa sọ̀sọ́kùsọ pé ẹ like ẹ̀ àbẹ́ ẹ like ẹ̀. Olóyè wà ní Germany, ó ń ṣe kùrù bébé, kùrù bébé, kùrù bébé, kùrù bébé. Àmọ́ bíbejì lẹ́yìn eléyìí àbí kòtòkòtò, a máa bí ìbejì. Olóyè òtútù wà ní Germany lọ́wọ́ báyìí, wọ́n ṣẹ̀ jẹ àmọ̀là tán ni, ó ń ṣe kùrù bébé, kùrù bébé, kùrù ṣọ́ṣọ́, kùrù ṣọ́ṣọ́, kùrù pẹ́pẹ́, kùrù pẹ́pẹ́. Olóyè wà láì lẹ́yìn máa tún ayé wá tí mo máa táyé wá, ọkùnrin ni màá wá, ọkùnrin. Olóyè tó bá yí báyìí lọ Germany, á tún yí báyìí lọ Canada, á tún yí lọ Kútọ́nù. Olóyè, ẹjọ́, ẹ̀yin ìyàwó olóyè, ẹjọ́, ẹ ṣàánú wa, ẹ má ẹ̀kọ́ yìí bàbá gbẹ ká tó rí bàbá l'Amẹ́ríkà o. Ọlọ́run ọba o, olóyè ṣe kùrù bébé, kùrù bébé lọ́wọ́, kùrù ṣọ́ṣọ́, kùrù ṣọ́ṣọ́, kùrù bébé, kùrù bébé, kùrù ṣọ́ṣọ́, kùrù ṣọ́ṣọ́. Ẹni tí òdùn mọ́ kò láàárín mọ́lẹ̀. Olóyè ń ṣe kùrù ṣọ́ṣọ́. Olóyè jẹ́ máa lọ. Olóyè ń ṣe kùrù ṣọ́ṣọ́, Àdìsá ń ṣe kùrù bébé, Sunday Ìgbòho òòṣà ń ṣe kùrù pẹ́pẹ́. Ẹni tí òdùn mọ́ kó sọ rí mọ́lẹ̀. Àdìsá ń ṣe kùrù ṣọ́ṣọ́, kùrù ṣọ́ṣọ́, kùrù ṣọ́ṣọ́. Ó ń ṣe kùrù ṣọ́ṣọ́ pẹ̀lú àwọn ìyàwó ẹ̀ lọ́wọ́. Ó ń rán àwọn ìyàwó ẹ̀ lọ́wọ́. Ẹ bá wulẹ̀ para yín. Àdìsá wà, ó wà, ó wà, ó ń ìyàwó ẹ̀ lọ́wọ́. Ẹ fẹ́ ẹ má rẹ́rìn. Kí náà yẹn wá rẹ́rìn báyìí? Olóyè ń ṣe kùrù ṣọ́ṣọ́, ó ń ṣe kùrù bébé, kùrù bébé, kùrù ṣọ́ṣọ́, kùrù ṣọ́ṣọ́. Ó ń olóyè náà tútù burúkú yẹn máa ń olóyè orí olóyè àgbẹ̀. Bóyá mo ti kọ́ sí fóònù. Wọ́n máa rún olóyè orí olóyè àtẹ. Àdìsá, gbára dúró. Bàbá mi, ẹ gbé ara dúró. Ọdún 2 ló ní Kútọ́nù yẹn. Àwọn ìyàwó yín. Ah, I love you too jàre. Sunday mi ìdẹ̀jẹ̀ ọmọ inú ti bí mi.
Ẹ gbé ara dúró, olóyè. Ẹ mẹ̀lẹ́ ń bẹ̀. Ẹ sẹ́ńtì máa mọ́kàn, ẹ fi ara yín balẹ̀ dáadáa kí wọ́n rún yín o. Olóyè, tí ẹ bá gbé ara dúró, tí n bá wá bá yín ní Germany, ẹ gbára dúró odidi 2 years, 2 good years lẹ́nu ní Kútọ́nù. So ẹ wá gbé ara dúró 2 years yẹn, láàrin 2 months tẹ bá dé, káwọn ìyàwó yín àwẹ̀ 2 years yẹn, wàhálà kan fi kọ́ bàbá wọn máa kọ́kọ́ fi ń ṣe àsùn lẹ́gbẹ̀ẹ́ kan báyìí, wọ́n fi ń ṣe ṣàwámà, wọ́n á yọ àmọ̀là àti yán lára yín. Aláwọ̀ olóyè, láàrin níjọ́ tí wọ́n máa pàdé yín báyìí, láàrin 2 months tá máa fojú ara tá máa rí ara báyìí, olóyè, mo fẹ́ kẹ́ change. Ẹ̀yin bá tì mí yìí gan ẹ̀dá aláà ti parí ètò, ẹ tún wá rẹ́rìn. Ṣé àwọn ẹ̀rín lélẹ̀? Olóyè, ẹ jẹun dáadáa. Bàbá mi, ẹ jẹun, ẹ jẹun oúnjẹ gidi. Ẹ jẹ oúnjẹ gidi. Ah, ọmọ aládìkún, mo jẹ́rìí bàbá mi á ti gbé àgbo láti Nàìjíríà lọ sí Germany. Má dira o, ikú pa ẹ́. Àdìsá, kó dira, má jà dira. Ìyá Dámì wíwó, ìyá Ayọ̀ wíwó. Tó bá ti wó eléyìí, kó máa wó eléyìí ní bẹ̀rẹ̀ sí ní wó wọn. Àwa wà ń bí, a máa pọ̀n bèjì. Wọ́n mí, mo kúnlẹ̀ bí ẹran létà, èmi rèé. Mo dàbí ẹran létà wà ní ẹ̀yìn wà. A fẹ́ pọ̀n bèjì, àwa fẹ́ pọ̀n ìbejì. Tẹ́ bá ti rí ìyá Dámì, ó yẹ gbé ìbejì wá. Tẹ́ bá ti rí ìyá Ayọ̀ náà, ìbejì. Àwa wà ń bí, a máa pọ̀n bèjì. Kí lẹ́gùn mi ṣe tí ò fàárọ̀ jò? Ẹ̀rún wọn dáadáa, káwọn náà dẹ̀ ẹ̀rún yín. Tẹ́ bá ti rún wọn tán, táwọn kòtòkòtò bá máa gbọ́ pé ẹ̀sìn náà, ẹ̀sìn ní kínní, orí ẹ̀ máa straight, jẹ́ máa lọ. Wàhálà yín pọ̀. Ẹ like sọkúsọ. Ẹ̀yin fans mi, mo ti máa ń wo kinní kan pẹ̀lú yín. Anytime tó bá ti ń sọ ọ̀rọ̀ yìnkínní yìnkínní, yìnkínní yìnkínní, gbogbo yín pátápátá lè máa ní sìn. Mo ti wà lórí TikTok o. Ó yẹ lọ follow mi lórí TikTok. Láti ọ̀la Sunday lọ, a máa sọ ọ̀rọ̀ yìí. Ó máa tó bá pé ẹ máa fún mi ní topic tó bá fẹ́ kí n bá yín treat, bóyá láàrin ọkọ àtìyàwó ni o, bóyá láàrin family ni o, bóyá oníyùnkúnú yùnkúnú ni o, ẹ máa sọ fún mi. Ẹ máa sọ fún mi. Tó bá ti sọ fún mi, mo máa bá yín treat ẹ. Àti Yorùbáwùyí náà ni mò ń jẹ́ lórí TikTok. Lórí ṣé TikTok ní àbí TikTok, ẹ lọ wò ó ń bẹ̀. Mo ti first day mo ẹ̀ṣẹ̀ wọ TikTok ni. Ẹ lọ wò mí ń bẹ̀, ẹ lọ follow mi, ẹ lọ follow mi lórí TikTok. Àwọn máa treat ara wa. This life is simple to live. It depends on how you take it. Tó bá mú ayé nílé, ayé máa le. Tó bá mú ayé ní ẹ̀hùn pẹ̀lẹ́pẹ̀lẹ́, ayé máa jẹ́ pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ayé yìí ò le, ọ̀bẹ ò rán. Ẹ má yẹ ká fúnra wa ní hypertension. Ẹ má yẹ ká ṣera wa léṣe. Má ṣe jura ẹ lọ, má ṣe jura ẹ lọ. Òní mo wà nílùú òyìnbó nísìn. Many people expect me pé kí wọ́n lọ dúró sẹ́gbẹ̀ẹ́ ni mo sí nǹkan, kí n máa ya fọ́tò. Ṣé mi lówó ni mo sí? Ṣé mo lówó ni mo sí? Nightie tí mo wọ̀ látàrí ọ̀rọ̀ ilé tí mo fi ṣiṣẹ́ ilé, wọ́n expect pé irú nightie yẹn sì kí wá wọ kíní kan kí yàrá mi wá. Àwọn tó lówó ẹ̀ wà nílùú òyìnbó yìí o, tí wọ́n live fake life o. Yes, àwọn nǹkan yẹn la fi máa sọ̀rọ̀ lórí TikTok. Yorùbáwùyí lórúkọ mi lórí TikTok. Ẹ lọ follow mi. Tí wọ́n follow mi lórí Yorùbáwùyí, àtọ̀lá Sunday lọ, lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, màá máa bẹ̀rẹ̀ sí máa sọ̀rọ̀ lórí TikTok. Ẹ bá wa sọ fún awíkòtòkòtò pé ní kó wá jẹ. Ẹ ṣe, God bless you. Ẹlẹ́nu yàmà yàmà, ẹlẹ́nu jábà jábà, ẹlẹ́nu tọ́wọ́ ìwé máa lè. See you later. Bye. Dàbọ̀.